Mo tún ti gbẹ́gẹ̀lẹ̀ dé, mo fẹ́ lọ rèé kí wọ́n nílọrin. Nílé Àfọ̀njá ẹnu dùn jùyọ̀ tí jẹ́ mọ́rẹ́lẹ́wá. Nílé àyídòpó láyà ájù ọmọ ìgbìnrin ọ̀tẹ̀. Lọ́dẹ̀dẹ̀ ra mọ́tò àjọ kí òpó ọmọládé rin gbogbo èrò tí ń rébẹ̀ kó wọ́n ṣàfihàn ẹja lọ fa. Ọmọ ya dùn ní, ọmọ ya dùn ní o. Kíkú wọn pa, kíkú wọn pa ọmọ ya mi, ọmọ ya dùn ní. Àjọkẹ́ òpó, mo bá ọ dúpẹ́ lọ́wọ́ aláwòrán bí tí òun fi ọ̀pá wá lẹ́kún. Ọba tí ò fọmọ rẹ̀ pa wọ́n lẹ́kún, ọba tó pa ọmọ kúrò nínú ewu ni mo wá bá ọ kọrin bọ̀. Alhamdulillahi Rabbil Alamin. Rama Àjọkẹ́ òpó, ọmọ wọn nílọrin Àfọ̀njá, ìwọ ni ń ké sí. Aya Ọlábọ̀dé Sàláwù ló mú kó ní pè ń fa mọ̀mọ́ Àlíyà. Àpèlà ìpè owó, ìpè ọlá, ìpèrè ní pè ọtí. Ńlẹ́ òpó láyà jù ọmọ ègbìrì ọ̀tẹ̀ òpó ọdún. Òpó àjọ̀dún orí kádùn ọdún ayọ̀ lọ́sìn mọ̀ṣẹ́ àṣọdúnmọ́dún àwọn àṣọdúnmọ́dún. Àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ lọ́sìn mọ̀ṣẹ́ nínú ọ̀la nínú rẹ̀ gbogbo oníbàwọ̀n kanjú kú. Ẹ bá ń kájọkẹ́ o, Àjọkẹ́ ó pọ́ mọ́mọ́ fún wa. Mọ̀mọ́ àlè mọ́mọ́ àlè àmọ́ kí ọmọ rà ọjàjà mọ́ dàgànjọ́gànjọ́. Kọ́ba mi Ẹlẹ́dùmarè ó jẹun rílé ayé gbé pẹ́pẹ́pẹ́. Bó ti wá wù kọ́ ń pẹ́ nílé ayé tó ó ní mo sáré ọmọ lágbára ọ̀bàdà ní wáyé. Àjọkẹ́ o, arẹwà èèyàn ojú rẹ̀ pépé ìbàdí àrán wẹ́lẹ́wà ó dá lójú ó dá lẹ́nu. Ó dá nírìn ẹsẹ̀ méjèèjì adániwáyé ayé oníjògòrè owó ọmọ ọkọ̀ ọdún. Aya rẹ̀ lọ́dẹ̀ ọkọ èjìká tí ò jáṣọ ó jábọ́ kíkanjú aya tí ń gbọ́kàn lárugẹ ìwọ ní kó bẹ̀rẹ̀ fún lọ́wọ́lọ́wọ́. Dákun wọn gbọ́dúdùn ẹnu mi àṣàkẹ́ ọ̀la lèmi jẹ́ abilọ́yàn ara rodò wá bírú. Àjọkẹ́ òkú ọdún o. Happy birthday to you, mo bá ọ dá sọ́dún. Àjọkẹ́ kékeré àná tán ti fojú tẹ́ńbẹ́lú pé kí ní bá ká gan-an. Orí ti tún ọ̀dà tán òdì rekete lójú wọn ra mọ́tò rèé àdùn ló gbẹ̀yìn ọ̀rọ̀. Texas ló wà tó ti ń ṣiṣẹ́ ajé wẹ́rẹ́wẹ́rẹ́ ó nípa rẹ̀ ṣàjò tọmọtọmọ Àjọkẹ́ o. Wọn ò ní ní ọmẹ́rù wálé ẹni ẹlẹ́ni ò.
Àfọ̀njá ò gbọ́rọ̀ ni wọ́n bá kọjọ́ ọmọ mọ́ ilé wá sógun. Àjọkẹ́ o, ogun làfọ̀njá lọ tí ó ń padà wálé mọ́ná ṣe ń pè láfọ̀njá ẹnu dùn juyọ̀ tí jẹ́ mọ́rẹ́lẹ́ wá. Ogun náà làfọ̀njá lọ tí ò padà nílé ọmọ ládé rí. Àjọkẹ́ o, ẹni ńlá tó bẹ́ẹ̀ ni ńlá jókòó. Àjọkẹ́, ẹni tí gbogbo wa dáwọ́ pọ̀ kẹ́ni. Òní mọ̀ṣí, òní pàdánù nílé ayé, òní fèkísà ló gbà. Aya wọn ló mú pọ́nlá o, aya olómù pa àpẹ̀ràn, aya ọlọ́rọ̀ àwọn gbogbo àjìlù àtìgbà tí ń bẹ lọ́nà tó mú. Ọlọ́run oníjọ́ parẹ́ máyé, ó ti ṣọdún owó, ó ti ṣọdún ńlá. Ó sì ti sọdún ayọ̀, ariwo ẹkún onísàn lọ́dẹ̀dẹ̀ rẹ tọmọtọmọ oníjẹ̀kóró. Àjọkẹ́ mi lẹ́gbẹ̀rẹ̀ nírọ̀ kókó lágbà lára òní ní ọlá lára ó mọ̀ tù ọ́ ní tọmọtọmọ ọdọọdún là ń rórógbó. Àjọkẹ́ òpó ọdọọdún là ń ra òòṣà ọdún òní kan ọdún ká má lè rọ́mọbì lórí àǹtẹ̀ onípọ̀ndún jẹ́ láéláé. Fẹ̀mí oníbà oníbòjì oníròǹgbé sọnù bí ó ń ṣe bí ọmọ. Ikú kì í pẹ̀tà lójúràn oníkú ní rèwerèwe àgbófọwọ́pọ́wú. Àdàgbà fẹ́rí ìjọbi ire lójú òun wọ́rẹ́ ojú rẹ̀ onírìbìrì láéláé nílé ayé òun pọ̀ ọdún. Àgbéṣetán rè lọ́rọ̀. Àlùkò ṣetán rè lù kò sùn lékelèké.